Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí tí gbọ̀nyìn. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ di mímọ̀ lórúkọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn sì fi ara jìn fún ohun tí ó jẹ́ ti ìlànà òtítọ́ nípa ti ìròyìn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága fún àjọ EFCC Olúkóyèdè ló ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ yahoo yahoo ni wọ́n ti di oníwà ìgbésùmọ̀mí àti ajínigbé lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ CAN ni wọ́n ti pa kí ìkìlọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìkọlù tó ń wáyé ní ìpínlẹ̀ Benue ló ṣeéṣe kó yọrí sí ọ̀wọ́ngógó oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Edo Okpebholo ni ó ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan láti máa rí sí ìjà láàrin àwọn darandaran Fúlàní àti àwọn àgbẹ̀. Ní ìpínlẹ̀ Taraba ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi ohun tí ó jẹ́ ohun tajútajú ránṣẹ́ sí àwọn obìnrin níbi tí wọ́n ti ń ṣe ìwọ́de wọn wípé wọ́n pa ọkọ àwọn ní ìpínlẹ̀ Taraba. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Moses Simon ni ó ti sọ di mímọ̀ wípé àwọn gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ bu ẹnu àtẹ́ lu ohun tí ó jẹ́ ìwà ìkọlù èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Benue. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilóye lórílẹ̀‐èdè Nàìjíríà Mohammed Idris ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò sì máa fi ara jìn fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ojúṣe àti òtítọ́ ìròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ti ṣe sọ di mímọ̀ wípé ìṣèjọba náà ni yóò máa rí àwọn nǹkan gbéṣe láàrin àwọn oníròyìn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn mọ̀ pé ipa ribiribi ni àwọn oníròyìn ni wọ́n kó lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa ṣe ìrónilágbára fún ìṣèjọba àwarawa àti ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó sọ̀rọ̀ eléyìí di mímọ̀ níbi ètò kan tó wáyé ní ìlú Àbújá níbi tí ẹgbẹ́ àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára tí wọ́n ti ṣe ìpàdé náà ni ẹni tí ń ṣe alákòóso náà ti gbóríyìn fún ẹgbẹ́ náà wípé wọ́n fi ìwà adarí hàn nípa ti líléwájú fún ohun tí ó jẹ́ ojúlówó nípa ti ìròyìn. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni ó sọ di mímọ̀ lórúkọ rẹ̀ wípé wọn yóò máa ṣe ohun tí wọ́n lè ṣe fún àwọn ilé-iṣẹ́ oníròyìn àti àwọn akọ̀ròyìn níwọ̀ngbà tí wọ́n bá ti ń ṣe òtítọ́ tí wọn ò sì rójúlé apá kan dápá kan sí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ilé-iṣẹ́ oníròyìn yìí láti mú ìdàgbàsókè bá ilé-iṣẹ́ tiwọn, láti ró ohun tí ó dàbí ìkànsí ara ẹni pẹ̀lú àwọn ará ìlú lágbára kí ìtàn lè dùn sọ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága fún àjọ ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe Olúkóyèdè Ọlá Olúkóyèdè, alága àjọ EFCC ló ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ yahoo yahoo báyìí ni wọ́n ti jẹ́ àwọn èèyàn tí wọ́n léwu púpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ nínú fọ́nrán kan èyí tí ó fi sọ di mímọ̀ lọ́jọ́ Ajé wípé àwọn ọmọ yahoo yahoo yìí ni wọ́n ti di oníwà ìgbésùmọ̀mí, ajínigbé àti ṣíṣe ìfàyàwọ́ owó rọ̀gbùrọ̀gbù gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé àjọ EFCC ni wọ́n ti ń ṣe àgbékalẹ̀ ètò ìpolongo kan láti máa gbógun ti àwọn ọmọ yahoo yahoo yìí nípa ti ìwà wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ṣe ìlérí pé gbogbo làásìgbò àwọn ọmọ yahoo yahoo yìí ni yóò tó wá sí òpin lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ ní àkótán wípé ọ̀pọ̀ àwọn ọ̀dọ́mọdé ni àwọn ti rí ọwọ́ tó látàrí pé wọ́n ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí. Gẹ́gẹ́ bí Olúkóyèdè ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ọ̀dọ́mọdé yìí lọ́kùnrin lóbìnrin ni wọn kò gbàgbọ́ mọ́ nínú iṣẹ́ takuntakun. Látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue, Àjọ ọmọlẹ́yìn Kristi CAN àti àwọn akẹgbẹ́ wọn ní ìpínlẹ̀ 19 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ olúìlú ilẹ̀ wa Àbújá ni wọ́n ti pagi ìkìlọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí ni yóò dàbí ìdúkokò fún ọ̀wọ́ngógó oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ CAN tí wọ́n bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ ìkọlù náà tí wọ́n sì pè fún ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n fi èròǹgbà wọn hàn nígbà tí wọ́n banújẹ́ lórí ìkọlù tó wáyé tó gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn ní ìlú Yelwata ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága àti akọ̀wé ẹgbẹ́ náà, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìṣekúpa àwọn ènìyàn wọ̀nyí ni kò ní ìtumọ̀, èyí tí yóò sì máa mú ohun tí ó dàbí ìṣòro àti ìnira bá àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe wá fi kún wípé eléyìí ni ó ti wá dá lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn sì rọ ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìṣẹ̀lẹ̀ yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ni yóò gbégi dínà ohun tí ó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn lápá bẹ́ẹ̀ tí yóò sì ṣokùnfà ọ̀wọ́n gógó oúnjẹ. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ẹdó Monday Okpebholo ló ti yan ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gágun Exakagbe láti jẹ́ alága fún ìgbìmọ̀ tí yóò máa rí sí ohun ọ̀sìn àti láti lè fi òpin sí ìjà láàrin àwọn darandaran Fúlàní àti àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ náà. Ẹni tí ó sọ ọ́ di mímọ̀ níbi tó ti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 27 yìí, gómìnà Monday Okpebholo ló rọ ìgbìmọ̀ náà láti ṣiṣẹ́ pẹ̀lú ohun tí wọ́n gbé lé wọn lọ́wọ́. Gómìnà wá rọ àwọn ìgbìmọ̀ yìí láti yanjú ọ̀rọ̀ yìí pẹ̀lú àkíyèsí kí wọ́n sì rí pé wọ́n ṣe gbogbo àwọn iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́. Ó sọ di mímọ̀ sí iwájú wípé àwọn nílò láti ṣe àgbékalẹ̀ eléyìí láti lè yanjú aáwọ̀ tí ń lọ láàrin àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn rí wípé ọ̀rọ̀ làásìgbò náà ló ti fẹ́ máa di nǹkan mìíràn ní ìpínlẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ pé nítorí náà ni àwọn ṣe ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ yìí láti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn, àti pé òun rí wọn gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí nípa ti ọ̀rọ̀ yìí. Nítorí náà òun gbàgbọ́ wípé pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run wọn yóò ṣe àṣeyọrí lórí iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́. Ọgọ́rùn-ún àwọn obìnrin ní ìjọba ìbílẹ̀ Munga ní ìpínlẹ̀ Taraba ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n ti ṣe ìwọ́de alálàáfíà lórí ikú àwọn ọkọ wọn èyí tí ó wáyé láti ọwọ́ àwọn Fúlàní. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé àwọn obìnrin wọ̀nyí ni wọ́n tò lọ́wọ̀ọ̀wọ́ lọ sí ibì kan tó jẹ́ olú ìyá iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ náà pẹ̀lú pátákó tó ní àkọlé lóríṣiríṣi, pẹ̀lú bí wọ́n tún ṣe já ewé tí wọ́n sì ń kọrin ìbànújẹ́ tí wọ́n sì ń pè fún dídásí ìjọba lórí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe adarí fún àwọn obìnrin yìí ló ti ké sí ìjọba ìpínlẹ̀ náà láti tètè wá ọgbọ́n ṣe sí ọ̀rọ̀ àwọn Fúlàní wọ̀nyí tí wọ́n ń domi àláfíà lóró ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn ọkọ àwọn ni wọ́n ti ṣe ikú pa lọ́pọ̀ ìgbà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn fi àkókò yìí kígbe ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ìjọba láti ṣe ààbò fún àwọn, kí wọ́n sì ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti fi òpin sí ìtẹ̀jẹ̀sílẹ̀. Àwọn olùwọ́de yìí wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn rọ ìjọba ìpínlẹ̀ láti ṣe gbogbo ohun tí àwọn fẹ́ yìí kó tó di wípé ọjọ́ lọ nípa ti ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ gbé. Lẹ́yìn ìwọ́de yìí ni àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní yìnbọn tajútajú tíágà sí àwọn arábìnrin yìí wípé wọn kò fi tó àwọn létí kí wọ́n tó gùn lé ìwọ́de náà. Wọ́n ní eléyìí ni wọ́n tú sí wọn lójú tí àwọn arábìnrin náà fi túká, ṣùgbọ́n kò sí àkọsílẹ̀ ìfarapa níbi ìṣẹ̀lẹ̀ náà.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Moses Simon ni ó ti sọ di mímọ̀ wípé òun yóò fi àǹfààní sílẹ̀ láti bu ẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Benue, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí ó fi léde. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yìí ti ṣe sọ di mímọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ yìí ó jẹ́ ohun tó ń bani lọ́kàn jẹ́ púpọ̀, àti wípé àwọn gbọ́dọ̀ ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn. Bákan náà ló rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe gbogbo ohun tí ó tọ́ nípa ti ọ̀rọ̀ yìí kí wọ́n lè rí pé àlàáfíà padà sí àárín ìlú. Agbábọ́ọ̀lù Moses Simon ló wá sọ dímọ̀ lákòótán wípé gbogbo wa lórílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan láti lè gbógun ti àwọn ẹni bí wọ̀nyí tí wọ́n pa àwọn ènìyàn ní ọ̀nà tí kò ní ìtumọ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló sì mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.